2023, no more election. Tell your papa, tell your mama. Ẹ má dìbò nítorí 3,000. Ẹ má ta ọmọ yín nítorí 1,000. Ẹ má ta ọmọ yín nítorí kọ́ọ̀pù rice 200. Kò sí election mo ti sú wa. Àdìyàmọ́.
Revolution làwọn fẹ́.
Àdìyàmọ́.
Give us Yorùbá nation.
That is what we want.
Kò sí ohun kankan tí àwọn federal government lè fi àwa ọmọ Yorùbá ṣe ní ọjọ́ mega rally. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká bẹ̀rù rárá rárá àtọ̀. Kò sí ohun kankan tí wọ́n lè fi wá ṣe. Federal government ò lè ṣe wá lóhun kankan. Ẹ jẹ́ kí á jáde ní wìtìwìtì ní ọjọ́ mega rally.
Orílẹ̀-èdè Yorùbá, àṣẹ mọ́, àwọn òṣèré Haúsá máa ṣẹ́rú Fúlàní mọ́. A ò ṣẹ́rú Fúlàní mọ́. Ọ̀dà! Ọ̀dà! Orílẹ̀-èdè bàbá wa là ń fẹ́, orílẹ̀-èdè Yorùbá. A ṣẹ́rú mọ́, àṣẹ́rú Fúlàní mọ́. A dìbò mọ́, kò sí Nàìjíríà mọ́. Yorùbá nation ló wà.
Ló wọ ọmọ Nàìjíríà. Lẹ́ẹ̀dẹ̀ lò. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ó tá a fẹ́ nìyẹn o. Ọkọ̀ ìgbàlà náà rèé o. Ẹ jẹ́ ká lọ o. Ọkọ̀ ìgbàlà náà rèé o. Ọkọ̀ Nóà náà rèé o. Ó ti yá, ọmọ Yorùbá. Ọmọ ọkọ Yorùbá.
Odùduwà, àwa ti ṣetán láti gbé orílẹ̀-èdè Odùduwà tiwa, orílẹ̀-èdè tiwa nínú òmìnira tí Ọlọ́run fọwọ́ sí, tí Ọlọ́run ti yàn fún wa. Lẹ́nìí, a fẹ́ ṣe ìwọ́de káàkiri gbogbo ìlú Ifẹ̀, káwọn Yorùbá tó wà nífẹ̀ẹ́ àtàwọn olólùfẹ́ Yorùbá nation wọ́n lè mọ̀ wípé yes, ọmọ aládé a ti ṣetán láti padà sí bí Elédùmarè ṣe dá wa, bí àwọn baba ńlá wa ṣe wà, àti wípé iṣẹ́ tí Ọlọ́run gbélé àwọn ọmọ Odùduwà lọ́wọ́ wípé ká lọ jẹ́ ògo àtìmọ́lẹ̀ fún adúláwọ̀. Ìyẹn ló jẹ́ kó wà very fundamental wípé Oòduà nation as a country is emerging and it has come to stay. Èmi ni àtúntò àkójọ aláṣẹ gẹ́gẹ́ bí messenger Odùduwà nation. I'm part of this rally. I'm here at this rally to tell the whole world that an Oòduà nation, an Oòduà country is going to emerge very soon. We are emerging as a sovereign state without war, without violence, without crisis, without disunity among our people. All the children of Oduduwa have resolved to have their own sovereignty, their own ancestral homeland created so by God. We are ready. We are formidable. We are relentless. We are restless. We are indefatigable. We are dogged. We are without no much ado. We are telling the whole world that we are ready to be free. I am Ọ̀gbẹ́ni Aduke Okola, who is a messenger of Oduduwa nation. We are saying it and sounding it loud and clear that our freedom beckon, that our freedom is soonest. A sovereign Yoruba nation is at hand. A free Oduduwa nation is very close by. If you are a Yoruba man, you are a Yoruba woman, you are a child, you are a daughter, you are a son. It is time that we are proclaiming to the whole world that Yoruba nation is at hand. A free Yoruba country is here. All our Oba, our politicians, and all those who are lovers for freedom must appreciate the fact that Elédùmarè ti dá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, and we are family to the whole world for us to hear us. We are commencing the rally in a short time. We shall be going all the towns and outlets in Ife, proclaiming the freedom of Yoruba nation, proclaiming the freedom of the emergence of a sovereign Oduduwa nation. This is what our people are determined to achieve. It is what we are set out to achieve as commanded by Elédùmarè, and this we shall do. Yoruba nation, no going back.
Sọ̀sọ̀kúsọ ní orí kìíní. Ó ní either you like it or not, ó ní Nigeria will stay, ó ní nothing like Yorùbá nation.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ tó bá jẹ́ ẹrú ọmọ Yorùbá tó ní Nàìjíríà náà ló sì fẹ́ mọ́ ṣe àní ọmọ ṣe Nàìjíríà rẹ bọ̀gbà táwọn ọmọ Yorùbá bá lọ, máa gbà ládùúrà pé tó bá wá sínú orílẹ̀-èdè Yorùbá ò ní láti yọrí lẹ̀ dúró sórí Nàìjíríà rẹ, Nàìjíríà rẹ ó fi ẹ̀ ṣe
Oòduà nation! Oòduà nation!
Odùduwà ó tí ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bàbá Yorùbá.
Odùduwà ṣe là ṣe pé òfin ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Ìlú wa.
Odùduwà ṣe là ṣe pé.
Ó yẹ ṣe.
Orílẹ̀-èdè Yorùbá.
Ó ní a wà yìí.
Ọba Isa Olúṣọlá Ọláníyan Olúkòfì àti Òkè Àdó jẹ́ ọba pàtàkì
Àwọn aláyẹ̀ tó wà bẹ́yẹ o.
Ẹjọ́ o, kò sí wàhálà
Ọ̀rọ̀ àwọn ọba tí ó dààmú
tá a bá parí tó bá tí ì
Àwọn
tí ń sùn.
Yorùbá nation! Yorùbá nation! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá! Orílẹ̀-èdè Yorùbá!
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV.
Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.